Là á rórógbó, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ọmọ Balógun o, ò ní fọdún èyí ṣàṣemọ́. Olúwadémiládé o, ṣó ń bẹ nílé ní àbúrò òde ayakẹ́jù? Bó o bá ń bẹ nílé òwò kọ́kọ́ lé, bó o bá ń bẹ lẹ́yìnkùlé o bọ́ sí gbàgede. Èní ní sọ́jọ́ bí rẹ̀ gangan. N ó kì í bí ológun ẹrú o, n ó kì í bí ọlọ́gbọ́n ìwọ̀fà, n ó kì í bí elégbèjà dání, n ó kì í relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Balógun o, mẹbí bí ogun bí ogun ní má ṣàwọn bàbá tó bí ọlọ́mọ. Wọn wá kí ń jagun bógun lọ, wọn máa ń jagun kẹrù kẹrù wálé ni. Àtọ́kẹ́ o, ọmọ wọn lábẹ́ òkúta, ọmọ ẹ̀gbámọlísà bí ọmọ agbòǹgbò àkàlà, ọmọ eríjògùn ọ̀la, òṣìlẹ̀kùn palẹ̀kùndé àrídògo lójú ogun. Kò wá sóhun tí wọ́n ṣe ní Mọ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá. Wọn a máa momi sẹ́mísẹ́mì ní Mẹ́kà, omi òdògùn ni wọ́n mú lẹ́gbàá Aláké. Wọ́n máa gòkè Àràfá ní Mẹ́kà, ṣùgbọ́n nílùú Ẹ̀gbá wọ́n máa gòkè Olúmọ. Olúwadémiládé Àtọ́kẹ́ o, adé rẹ̀ ò ní ṣíbọ́, ojú rẹ̀ ò ní ríbi, etí rẹ̀ ò ní gbọ́bi. Kó o gbó bí olúgbógbó ti rí gbó o, kó o gbó bí olúgbògbò ti rí gbò, kó o gbó bí àwọn àgbàkàn àgbàkàn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àti wá péjú sọdún èyí náà Àtọ́kẹ́, àti péjú sọdún èyí náà, a ó jọ ṣẹ̀mí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà àtàìkú tí ń ṣe balẹ̀ ọrọ̀.